Òun náà wá ní, "Daddy, ẹ má bínú, mi ò sí lára and mo sáré lọ sékòó ni." Gbogbo bó ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, òun ò sí lára and náà. Mo wá bí bánú sọ pé ṣé tẹ̀yìn bá ń jáde nínú ọgbà níbi tán kọ́lé fún yín sí, ṣé ẹ̀ kì í dágbére fún pásítọ̀ yín ni? Ó ló bọ́ sí kánjúkánjú. Mo wá rí nínú ọ̀rọ̀ ẹ̀ pé Àgbàlá Gabriel gan ò mind, kò dí ẹnikẹ́ni mọ́lẹ̀ kó mọ̀ ní freedom láti lọ ibi tó bá wù ú. Àwọn cogent point yẹn ní kẹ́ bá mi dìmú fún ọlọ́gbọ́n onílàákàyè. Mo tẹ̀síwájú náà béèrè mi pẹ̀lú ẹ̀ pé ṣé wọn kì í force yín láti wá sí church ni? At least níbi tí wọ́n kọ́lé sí fún yín, ó yẹ kẹ́ mọ ẹ service. Wọ́n nínú gbogbo ọdún ní wọn ń force àwọn láti wá church, ẹni bá wù láti wá church ni.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì tó níbẹ̀.
Ẹ má bínú, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi ò ní kó ọ̀pọ̀lọpọ̀ ń tá a jọ sọ wá sórí afẹ́fẹ́, ṣùgbọ́n màá sọ díẹ̀ níbẹ̀. Kí ni reason? Nígbà tí mo dé, mo ṣe short video kan láti fi yé àwọn èèyàn wípé mi ò kàn dúró sínú ilé mi kí n máa jump into conclusion. Mo lọ, kí ló ń ṣẹlẹ̀ gan, jẹ́ kí n mójú débẹ̀. Mo wá fún alábọ̀ wípé mo ti dé o. Bí mo ṣe ń wọlé, wọ́n fídíò ẹ̀ short díẹ̀ nínú ti Àgbàlá Gabriel, wọ́n fídíò ẹ̀. Now, nínú ọ̀rọ̀ tí mo báwọn èèyàn sọ wípé ẹ jẹ́ á gbàdúrà fún Nàìjíríà, ẹ wò bí ìlú ṣe rí, ẹ wò àwọn mùsùlùmí, bí owó Mẹ́kà sí wọ́n tún yẹn ni wọ́n tún rọ́jú lọ. Ìlú ò dáa, ẹ jẹ́ á jọ gbàdúrà. Ṣé iye tó yẹ kán san lówó Mẹ́kà nìyẹn? Ohun tí mo mean nìyẹn. Yes, you saw it yesterday, Debbie, Debbie Choi, God bless you. Tẹ́ bá wò dáadáa, ṣe làáfàá kan, àbí bóyá mùsùlùmí ni màá dẹ̀ pé ó lè má jẹ́ àáfàá, ló bọ́ tí comment section, ló fi bàbá bàbá ẹ̀ ṣépè láì ṣe mi, pé nítorí pé mo sọ̀rọ̀ pé owó Mẹ́kà bó ṣe wọ́n tó ẹ́, double owó ni wọ́n fi lọ sílùú rọrùn nìyẹn. Pèsè tá a máa wá ìjà, tá a máa dájà alẹ̀, ká gbàdúrà kálàáfíà ó jọba. Sẹ́mi nínú àwọn èèyàn mi tí wọ́n wà ní Mẹ́kà ni sẹ́mi? In fact, media yìí àbí Nàìjíríà bá gbáyé, ó ti fẹ́ yí ọ̀pọ̀lọpọ̀ lórí, ó ti fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ kó lọ, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ lè ràròjinlẹ̀ mọ́. Á dáa fún yín bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn. Olúmúyìwá Ọ̀dọ̀fin ló bẹ̀rẹ̀ sí gbé bàbá bàbá ẹ̀ ṣépè, ló tún sọ pé Jésù kú bákan. Mi ti wo mi ti ráyè gbogbo tiẹ̀ yẹn, but nítorí àwọn tó ti dúró dago 6 láti lè cut ohùn mi kọ̀ọ̀kan, láti lè gbé àwọn fídíò tí mo fẹ́ play, kí wọ́n tún lọ yí sí nǹkan míì, because mo ti promise ní ọ̀dọ̀ àwọn tí mo lọ. Láì jẹ́ bẹ́ẹ̀, ó yẹ ká ṣe live pẹ̀lú gbogbo wọn, bọ́ mi bá fame lọ, mi ò wá famous lọ sọ́dọ̀ wọn, bóyá kán lè mọ̀ mí, àbí kí n lè trend, àbí kí n lè ní followers. Rárá o, mi ò bá yẹn lọ. Tó bá jẹ́ yẹn ni mo bá lọ ní àá, a máa dúró, a máa ṣe live pẹ̀lú wọn, gbogbo ń tá a jọ sọ lẹ́yìn kámẹ́rà tá àti ẹ̀ record rárá, àbí ìta record tí mi ò ní play, gbogbo ẹ̀ la bá gbé sí live, bọ̀ mi ò bá yẹn lọ.
Ohun tó jẹ mí lógún, òun náà ni àlàáfíà Jerusalem, àlàáfíà Nàìjíríà, gẹ́gẹ́ bí Psalm 122 verse 6 and 7 ti sọ. Gbàdúrà fún àlàáfíà Jerusalem, àwọn tó fẹ́ yóò ṣe rere. Verse 7 wípé kí àlàáfíà kí ó wà nínú odi rẹ. Báwo làlàáfíà ṣe fẹ́ jọba tí ò ní sí wàhálà, pàápàá lẹ̀ Yorùbá, àwọn táwọn wò bí ọmọ ológo wa? Báwo la ṣe ní fẹnu paná ìràwọ̀ wọn? Àwọn tí wọ́n ń ran àwọn tó kù díẹ̀ káàtó fún lọ́wọ́, báwo la ṣe ní dínà máwọn tí wọ́n ń ṣàánú fún? Gbogbo ìgbésẹ̀ yìí ni mo bá lọ. Dáre Máyọ̀wá, you are welcome. Now, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, mo ti mọ ènìyàn sẹ́rí kínní tí à ń wò yìí tá a fi ń bára wa sọ̀rọ̀ yìí. Ọlọ́run fún mi ní message yẹn ní 1994. Mo wá ṣe sínú ìwé kékeré, a pín káàkiri ìlú. Mo pè ní handset, irinṣẹ́ Sátánì. Ó ní Antichrist máa lò nígbà tí ó bá tàkòkò tí wọ́n máa jagun Amagadoni. Handset ti máa, ó ti máa lọ dáadáa. Ẹ̀yin ẹ wò bí ọ̀rọ̀ Muyideen Àṣàjà pẹ̀lú Àgbàlá Gabriel, ẹ wò bó ṣe go viral. Ẹyọ ẹnìkan ṣoṣo nìyẹn. Tí àwọn irinṣẹ́ Sátánì bá dìde tán, ẹ rí wípé kálukú wa á mọ̀ wípé handset, irinṣẹ́ tí wọ́n fi bá gbogbo ẹ̀dá sọ̀rọ̀ tá a lè máa gbọ́ lọ́wọ́ kan ni. Peter Ọlárìnwájú, you are welcome. Ẹ̀sán Babájídé, gbogbo yín ni mo kí o. Bí n bá lè máa dárúkọ gbogbo wa kí n lè go straight to the point, ẹ má bínú. Yẹmí Adéníjì Òkèdínà, bàbá tí gbogbo yín ni mo kí pátápátá. Náà handset tá a mú dání, kálukú gbọ́dọ̀ kíyèsára lórí rẹ̀, nítorí pé ibẹ̀ ni ìrìn àjò òpin ayé yóò ti bẹ̀rẹ̀, ibẹ̀ ni Sátánì yóò ti dá ogun jíjà sílẹ̀. Handset irinṣẹ́ tí Sátánì máa lò tó máa fi kọlu ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹ ṣeun, mo ti gbọ́. God bless you. Handset ni Sátánì máa lò tó máa fi dojúkọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láti bá wọn ja ogun. Lórúkọ Jésù, àní di rádaràda. Johnson Sunday, you are welcome. Ní kúkúrú, ẹ jẹ́ á lọ sórí àwọn gbólóhùn yẹn bó ṣe tẹ̀lé ara wọn. Mo fi Ọlọ́run ọba bẹ́ẹ̀ lo ojú sùnùkùn àti etí sùnùkùn fi gbọ́ ọ̀rọ̀ mi. Thank you. Now, etí sùnùkùn fi gbọ́ ọ̀rọ̀ sùnùkùn, wá fojú sùnùkùn wò ó. Má kàn gbọ́ gbólóhùn kan kó jump into conclusion. Torí Ọlọ́run, èmi bẹ́ẹ̀ ni o, bọ́ mo ṣe bẹ́ẹ̀ tó bá a gàtà lódó, bá a lọ ata lọ́lọ́, ìwà anú ata ò lè padà. Mi kì í ṣe ilé ẹjọ́, mi kì í ṣe kóòtù àṣìpa eré hàn bàbá wa ń dé ìgbà kan tí mo fẹ́ lọ dájọ́ pé lágbájá jàre, tàmẹ̀dó jẹ̀bi. Rárá o, mi ò sínú ẹni tí yóò dájọ́, ṣùgbọ́n màá tàn mọ́lẹ̀ díẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ohun tí ò yé wa. Náà ẹ jẹ́ amúlátọ̀rọ̀ Muyideen Sájà. Bí a bá fojú inú wò sọ yẹ kí ọ̀rọ̀ Muyideen kó dẹ̀ dá ogun, ọ̀tẹ̀, wàhálà, ìpọ́njú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sílẹ̀ láàrin gbogbo wa ṣá. Ah ah. Ó yẹ kó mọ̀ pé nǹkan kan wà nídìí ọ̀rọ̀. All right, mo dé àgbàlá Gabriel, gẹ́gẹ́ bí mo ṣe fi hàn wá ní àná, jẹ́ nǹkan tó fi díẹ̀ hàn wá. Mo débẹ̀ lóòótọ́, a dẹ̀ sọ̀rọ̀ dẹ̀, mo wá gbàdúrà fún àgbàlá Gabriel àti àwọn ọmọ rẹ̀ tí mo bá ń bẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run Pásítọ̀ Adémọ́lá Amúsàn, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ògo lélẹ́yìí. A ti kọ́ fún gbogbo ènìyàn, ẹ dìde sókè, my pastor. A kọ́ ní gbogbo ènìyàn wípé a ó sùn a ó.
Ẹ jẹ́ kí n fi mọ bẹ́ẹ̀. Mo gbàdúrà fún ẹ má jẹ́ kíkín ní ìwálẹ̀. That network ó ti ń fluctuate. Ọláwálé Johnson, Amsat Humanitarian, Dùnmí Fálànà, gbogbo yín ni mo kí. Á dára fún yín bẹ́ẹ̀ sí bá mi tẹ bọ́tì yẹn. Now, mo gbàdúrà fún lẹ́yìn tá a jọ sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lọ́jọ́ yẹn. Ó múra láwọn ibì kan tí wọ́n tún ti pè é tó ń lọ. Ìkíní, ó fẹ́ lọ gba award. Èkejì, ó fẹ́ lọ sọ́dọ̀, I think, Yẹmí My Lover. Kí ni mo fẹ́ fàyọ níbẹ̀ ni wípé ẹ jẹ́ ń mú lórí tí Muyideen Charger. Àríyàn tí wọ́n jọ kọ́lé fún níbẹ̀, adẹ̀ràn tí wọ́n jọ ń gbé níbẹ̀. Ìbéèrè àkọ́kọ́ ni pé, ẹ jọ̀ọ́, ṣé gbogbo yín ni wọ́n máa ń nà níbí? Kí lẹ máa ń ṣe tán fi ń nà yín? Wọ́n wí pé no, kò sí ní tó jọ. Mo ti sọ lẹ́ẹ̀kan pé gbogbo ọ̀rọ̀ mi àbí fídíò mi kọ́ ni màá sọ. Now, èyí tí n bá fún ẹ lábọ̀ tí ò tẹ́ ọ lọ́rùn, wọ́n gbàgbé kó rán mi níṣẹ́ o. Mi gbowó epo mọ́tò, ìwọ kọ́ ló wà mí lọ o. Ìwọ náà free láti débẹ̀. Ilẹ̀kùn Àgbàlá Gabriel ṣí sílẹ̀ o. Àwọn èèyàn tó wà ń bẹ̀, wọ́n á dúró tiẹ̀ láti gbọ́rọ̀ ẹ o. Now, kó tó dá ẹjọ́ ẹ, rántí pé èmi kọ́ mọ̀ rán bàbá yìí níṣẹ́. Ẹni tó dẹ̀ rán èmi níṣẹ́, orí inú mi ó rọ́kàn mi. Wọ́n ròyìn díẹ̀ nípa Muyideen Charger, bó ṣe burú tó, bó ṣe ń bá igbá àwòjà ṣe gbogbo ẹ̀ tó. Mo gbàgbọ́ wípé tán bá tiẹ̀ fi kún tàbí yọ kúrò, àwọn nu Ọlọ́run yẹn. Lẹ́yìn yẹn, a rí ọ̀gbẹ́ni kan tá a pè ní Bánúsọ, tí wọ́n jẹ́ co-landlord pẹ̀lú Muyideen. Túrọ̀ Àgbàlá Gabriel lọ́lọ́run ṣe kọ́lé fún ẹni yẹn náà síbẹ̀. Kí mo fẹ́ fàyọ ni wípé látìgbà tí sìn yẹn ti ṣẹlẹ̀, á dára fún yẹn tẹ́ bá mi tẹ bọ́tì yẹn, tẹ́ dẹ̀ ń lísìn, tẹ́ dẹ̀ dúró sórí ìlà. Látìgbà tí sìn yẹn ti ṣẹlẹ̀, Bánúsọ sí lára and bóyá ọjọ́ yẹn àbọ̀kọ̀lá tá a máa débẹ̀. Monday la kúrò lẹ́kọ̀ọ́. Monday yẹn la fẹ́ lọ bẹ̀, la gbọ́ information pé kò sí Àgbàlá Gabriel nílé. Àwa sọ di Tuesday morning. Àárọ̀ Tuesday la lọ. Now, Bánúsọ yẹn, Àgbàlá Gabriel wá ń bí pé, "Where have you been since?" Alàgbà Bánúsọ, torí mo pọ̀, ó tiẹ̀ tún respect wọn, ó họ́nà wọn. Òun náà wá ní, "Daddy, ẹ má bínú, mi ò sí lára and mo sáré lọ sékòó ni." Gbogbo bó ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, òun ò sí lára and. Now, mo wá bí Bánúsọ pé ṣé tẹ̀yin bá ń jáde nínú ọgbà níbi tán kọ́lé fún yín sí, ṣé ẹ̀ kì í dágbére fún pásítọ̀ yín ni? Ó ló bọ́ sí kánjúkánjú. Mo wá rí nínú ọ̀rọ̀ ẹ̀ pé Àgbàlá Gabriel gan ò mind, kò dí ẹnikẹ́ni mọ́lẹ̀ kó mọ̀ ní freedom láti lọ ibi tó bá wù ú. Àwọn cogent point yẹn ní kẹ́ ẹ bá mi dìmú fún ọlọ́gbọ́n onílàákàyè. Mo tẹ̀síwájú náà béèrè mi pẹ̀lú ẹ̀ pé ṣé wọn kì í force yín láti wá sí church ni? At least níbi tí wọ́n kọ́lé sí fún yín, ó yẹ kẹ́ mọ ẹ service. Wọ́n ní no, gbogbo ọdún ní wọn ń force àwọn láti wá church, ẹni bá wù láti wá church ni. Ìyẹn ń jẹ́ ìdáhùn sí ìbéèrè táwọn kan mìíràn kan ń béèrè tá a mójú wa débẹ̀, ká mójú ajé kò ní sọ pé bóyá gbogbo ẹni tí wọ́n bá kọ́lé fún bẹ̀ sí dandan ni láti máa jọ́sìn bẹ̀. Mo rí i pé kì í ṣe dandan, not compulsory. Tó bá fẹ́ wàá jọ́sìn níbẹ̀, ó dẹ̀ ní freedom láti jáde lọ ibi tó wù ẹ́, bóyá o dágbére tàbó ò dágbére.
Ìyẹn clear ń bẹ̀ yẹn. Á dára fún yín o. Ẹ má bá mi gbé sókè. Ọlọ́run ń gbé ayé yín sókè, nítorí pé oore ọ̀fẹ́ wà fún onílàjà, ìbùkún ni fún onílàjà. Ọmọ Ọlọ́run la máa pè wọ́n. Iṣẹ́ tèmi lọ ṣe nìwọ náà ń ṣe lórí mídíà lọ́wọ́ yìí. Ẹ ṣé, mo dúpẹ́. All right, lẹ́yìn gbogbo àwọn ìbéèrè yẹn, a gba Àgbàlá Gabriel nímọ̀ràn kó mọ̀ kó rẹ̀wẹ̀sì. Ó rí nbì kan bẹ́ẹ̀ pé mo ní pásítọ̀ dìde mọ́kúnlẹ̀, because lè jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n máa court tí wà ní bàbá takutu Jésù ní kọ́ lọ kúnlẹ̀. Ó lè gbé oríṣiríṣi sábẹ́ rẹ̀ tọ́rọ́ lọ mọ̀ yín jẹ̀ yín fúnra lára yín lọ. Pásítọ̀ dìde mọ́kúnlẹ̀, ṣùgbọ́n lọ ń da ní onírẹ̀lẹ̀ ní gbogbo ọ̀nà. Mo gbà nímọ̀ràn, mo advice ẹ̀. God bless you jàre bàbá Akínrìn Ọlá Ọlábọ̀dé, adára fún yín. Mo gbà ní ìmọ̀ràn wípé kó tẹ̀síwájú nínú rẹ̀, kó má kó rẹ̀wẹ̀sì. Lórí ọ̀rọ̀ Muyideen Charger, mo rí i pé bí nǹkan yẹn ṣe ń gbóná lọ́wọ́, kì í ṣe ń tá a lè sọ pé a fẹ́ parí lọ́wọ́lọ́wọ́ yìí, torí pé òye làgbà máa ń wò. Àdẹ̀ ń fi ipá mẹ́sìn dòdò ká tó wá fi ipá mú kó mu omi. Rárá o, ìgbéyàwó ọkọ níyàwó kì í ṣe by fire by force. Bí ó bá ṣe wù kálukú, òun náà ni ó ṣe lè ṣe ìgbéyàwó ọkọ ẹ̀. Mo gbọ́ yín, Ìyábọ̀ Àbíkẹ́, God bless you. Lórí tẹ́ mẹ́nuba yẹn, màá mẹ́nu débẹ̀. Lábẹ́ àkóso bó ṣe lè wù kó lè rí, mo mọ̀ wípé bí Ọlọ́run bá sọ pé ṣíṣe Muyideen tó kùnú Àgbàlá Gabriel lákòókò díẹ̀ sí, Ọlọ́run máa yanjú bẹ̀ yẹn. Káfíyẹn tó kù bẹ̀ yẹn fún Ọlọ́run. Then lórí Muyideen Charger, àwa tí Ọlọ́run bá ràn lọ́wọ́, tí a fẹ́ ràn lọ́wọ́, mo gbà ládùúrà fún yín pé ẹ ó rí ṣe. Ọlọ́run á tì yín lẹ́yìn, kò ní tì yín lójú. Ẹ fẹ́ kọ́lé fún ni, ẹ fẹ́ ra mọ́tò fún ni, ẹ fẹ́ sí ṣọ́ọ̀bù fún ni, gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ṣe fún pátápátá, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ má ti ọ̀rọ̀ ẹ̀sìn bọ́ o, ẹ má ti ọ̀rọ̀ ẹ̀yà bọ́. Ṣùgbọ́n màá fún yín láwọn ìmọ̀ràn kan kẹ́ ẹ tó dáṣọ wọ Muyideen lára. Ẹ kọ́kọ́ gba aṣọ ogun tó wà lára rẹ̀ kúrò náà. Ṣé mo pé ńgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ tí wọ́n rí ní Bódìjà, from Bódìjà to Àgídìgbò, from Àgídìgbò padà sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel, tí wọ́n kúrò ńbẹ̀ ní ọjọ́ kejì, Muyideen tún padà sí ibi tó ti máa ń ta tẹ́tẹ́ rẹ̀, which means aṣọ kan wà lára Muyideen tí kì í ṣaṣọ tá à ń fojú rí.
Àgbàlá Gabriel, mo ẹ̀ṣẹ̀ ń kọ́là mo wò mọ́jú láàárọ̀ yìí. Kí ló dé ní kíyàwó yín má bàa yín sign? Kí ló dé ní kíyàwó yín má bàa yín sign lórí document yẹn? Ẹ gbádùn. Mo mọ̀ àwọn ọmọ ṣé wọn mọ̀ pé mi ò mọ̀ mo fídíò àwọn.
Mo ti sọ fún yín pé short short ni máa sọ. Ìwọ náà ti rí fídíò yìí. Lẹ́yìn tí Oríyọmí Hamzat bá gbàwé lébà sáìn tán, ọjọ́ kejì, ìdí bàbá Ìjẹ̀bú la tún ti rí i. Gbogbo àwa tá a wá ń dá Àgbàlá Gabriel lẹ́bi pé kí ló dé tí wọ́n àti gbé ìwé ilé fún ṣáájú, tó bá darí nínú ẹ̀mí tá a fi làákàyè gbé, for sure, sọ́gbẹ́ni ò ní talé láti ta bàbá Ìjẹ̀bú. Ó lè mọ̀ wú o, ó lè jẹ́ aṣọ ogun ìdílé. Ẹ kọ́kọ́ bá a bọ́ ọ, kẹ́yìn náà má bàa wàá jẹ̀bi lọ́jọ́ iwájú. Ọlọ́run á tì yín lẹ́yìn, gbogbo ẹni tó fẹ́ ti Muyideen Charger lẹ́yìn.
Àwọn èèyàn kan wà níta náà tí wọ́n pọ̀, tí wọ́n ń retí ìrànlọ́wọ́. Gbogbo ẹni tọ́lọ́run bá ràn lọ́wọ́, ẹnikẹ́ni tọ́lọ́run bá rán ọ sí, ṣàánú wọn. Ṣé kí n má tàn yín jẹ? Bóyá lẹ́yìn ọjọ́ kejì yẹn la tún rí fídíò kan tí Muyideen ti ń wa ẹkún mu, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ rí bíi ẹkún àbòsí àti ẹkún èké. Kí mọ́sálá ìṣó rẹ̀, gbogbo ẹ̀ lẹ́ ti rí, gbogbo ẹ̀ lẹ́ ti mọ̀. Ṣáà sọ pé ọ̀gbẹ́ni dá ní dírámà ni. Gbogbo ohun tó sọ ń bí, ẹ ó ti gbọ́ dáadáa. Mi ò ní fàkókò yín ṣòfò. Gbogbo ẹ̀yin ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ ló comment lórí ẹkún tó ń sun ìpè rọ́ọ̀bù ló fi rajú, àwọn ènìyàn kan ló ń tì í. Ohun tèmi rí òun náà ni wípé ogun tó le, ogun kan wà nínú Bíbélì a pè ní ará Gádàrà. Ará Gádàrà, ogun ti jẹ́ kán gbàgbé orúkọ ẹni yìí, kò lórúkọ mọ́, wọ́n pè ní ará Gádàrà. Ẹ kàn tiẹ̀ pè ní wèrè ará Gádàrà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti gbìyànjú láti mú ogun ayé ẹ̀ kúrò, ṣùgbọ́n wọn ò rí mú kúrò títí tó fi di ayé Jésù Olúwa wa. Nígbà tó pàdé Jésù, fúnra ogun yẹn gangan, fúnra ogun yẹn gangan ló ní, "Jésù ọmọ Ọlọ́run, kí ló ṣe tèmi tirẹ̀?" Mo dúpẹ́ lọ́wọ́ yín. Bóyá ẹkún gidi ni tàbí ẹkún àbòsí, ohun tèmi kàn ń try láti fàyọ ni wípé gbogbo wa tá a ní lọ́kàn láti ràn lọ́wọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ wá spiritual backup. Ohun tí mo mí níbẹ̀ yẹn, tógun bá le gan, bí wọ́n gbé èèyàn sínú ilé owó ní Central Bank, kò lè rí owó náà o, kò lè ṣàṣeyọrí o. Ẹni gbé sílé owó padà di ọ̀tá ẹ̀. Ẹ kíyèsí, gbogbo ẹ̀yin ènìyàn, Jésù wípé kó jáde lára ọ̀gbẹ́ni yẹn, ogun yẹn yarí pòun ò lè jáde. Jésù ṣẹ̀ṣẹ̀ wàá béèrè kí n lorúkọ ẹ̀, ó ní Líjíọ́nì, nítorí tí àwa pọ̀. Ẹni bá kàwé yẹn dáadáa, nígbà tí Jésù máa lé ogun yẹn jáde, ẹlẹ́dẹ̀ 2,000 ló forí kó ogun yẹn lára ẹnìkan ṣoṣo. Ìyẹn ni pé ogun yẹn tó 2,000 ọ̀tọ̀ọ̀tọ̀. Ojú tá a fi wo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ẹ jọ̀wọ́, mo fi Ọlọ́run ọba bẹ̀ wá. Bí Ọlọ́run bá fi sí àkàtẹ láti ran Muyideen lọ́wọ́, láì máriwo dání, láì mú wàhálà dání, ẹ ṣe bẹ́ẹ̀. Àwọn tọ́lọ́run rìn mí náà lọ́wọ́ tí mò ń ṣe fún àwọn tó súnmọ́ mi, wọ́n mọ̀ mí. Tó bá ti di November, December, màá dáṣọ fópó rárá ìsóúnjẹ fún wọn, ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 lọ. Ohun tá a wálé ayé wá sí nìyẹn. Bòtí tápà mi ò bá ká, tó bá béèrè lọ́wọ́ mi, mi ò ní ṣe fún ẹ, torí mi ò ní foundation, mi ò sí charity home. Èmi náà ń tiraka ni. Èèyàn ò lè tán gbogbo ìṣòro ènìyàn. Gbogbo ogun kọ́lé èèyàn lè ṣẹ́ nínú ayé. Jagunjagun, ẹ notice ẹ, gbogbo ogun kọ́ ni wọ́n ń borí o. Ogun tí ó borí ọkàn wa kò ní yà lọ́dọ̀ wa. Now, lórí Àgbàlá Gabriel àti Muyideen, ẹ jẹ́ ká mọ̀ wípé ogun kan ń jà nínú Àgbàlá Gabriel gangan, torí tá a bá sọ pé Àgbàlá Gabriel, à ń refer sí church. Pásítọ̀ gangan, Adémọ́lá Amúsàn ni wọ́n ń jẹ́, ṣùgbọ́n ogun kan ń jà nínú àgbàlá yẹn. Ṣé ẹ mọ̀ pé ní ọjọ́ 2 sí 3 yẹn náà ni Pásítọ̀ Kẹ́hìndé kan farahàn láti Kòròdú tó wá jẹ́rìí èké? At the end lánàá ló bẹ̀rẹ̀ sí dọ̀bálẹ̀, ló ń tọrọ àforíjìn. Mo ti pe ìránṣẹ́ Ọlọ́run ṣàkíyèsí kan múra kó le dáadáa. Ogun kan ń jà nínú àgbàlá yẹn, àwọn ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ nínú àgbàlá yẹn. Àfi káwa àránṣẹ́ Ọlọ́run kájọ pawọ́pọ̀, ká má wo Pásítọ̀ Adémọ́lá Amúsàn níran.
Àṣìṣe ó na Muyideen tàbó sàwọn àṣìṣe míì, ẹ jẹ́ amúsẹ́gbẹ́ kan. Ẹ jẹ́ ká bẹ lọ́hùn kí Muyideen pàdé aláàánú tó ga. Ẹ jẹ́ ká bẹ lọ́hùn kí Adémọ́lá Amúsàn mọ́ wálẹ̀, nítorí pé àwọn tí Ọlọ́run máa tún tọwọ́ ẹ̀ gbéga ó sì pọ̀. Lórúkọ Jésù, yóò dára fún wa. Torí àkókò, Hamzat Oríyọmí, mi ò ní sọ anything lórí ọ̀rọ̀ wọn because a ti jẹ́ kí ọkàn ọ̀gbẹ́ni gbọgbẹ́jù tó fi bínú ṣépè ní àná àbíjẹta. Ó bínú ṣẹ́ ìpè, ó bínú tán délẹ̀délẹ̀. Ẹ jẹ́ ká wá jọ wá rò ó, ẹbí wo ni Hamzat Oríyọmí jẹ lórí ọ̀rọ̀ yìí? First time tí máa dé Àgídìgbò ni, mi ò mọ̀ pé èrò máa ń pọ̀ tó bẹ́ẹ̀ débi pé àwọn kan ń sun bẹ̀yẹn mọ́jú. Àwọn tí wọ́n ń wá ọ̀nà àbáyọ sí ìṣòro ayé wọn. Ẹ ṣé, mo dúpẹ́, Queen Adémi, God bless you. Ah, èmi ò tiẹ̀ wá ní sọ pé bóyá Muyideen bad àbò ní bad behaviour. Gbogbo ẹ̀ náà, ẹ jẹ́ á gbàgbọ́ pé ogun ni. Bí ò bá tọwọ́ èmi ṣe, ó lè tọwọ́ ẹnìkan ṣe. Àní ká wà lálàáfíà. Ìlépa tèmi sí gbogbo ènìyàn nìyẹn. Bí mo ṣe ń sọ lọ ní Àgídìgbo, adéta níbẹ̀, èrò pọ̀, a lè ráyè wọlé sí car park wọn. Títì tó wà wájú wọn tó fèsì express la park sí, because ẹni tó bá mọ bẹ̀ yọ mọ̀ pé lóòótọ́ mo débẹ̀. Tó bá ẹsẹ̀ wá expect fídíò àbí fọ́tò tí a yà níbẹ̀, gbàgbé nípa ẹ̀. Ẹ ṣe. Now, lábẹ́ àkóso bó ṣe wù kó lè rí, a dúró síta, protocol ni wọ́n ń follow níbẹ̀. Bọ́n ṣe rí wa, ṣáà ní appointment pẹ̀lú ẹ̀, ṣáà ti pè é? The answer is no. A lá appointment pẹ̀lú ẹ̀, a pè é pa ń bọ̀, because a lè dọ́dọ̀ Àgbàlá Gabriel ká má dọ́dọ̀ tiẹ̀ láti pẹ̀tù sí nínú. Bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, not knowing pé òun fúnra ẹ̀ ń wò mí nínú kámẹ́rà, ó ń wò mí nínú kámẹ́rà níta ń bẹ̀. Wọ́n wá láwọn fẹ́ lọ wá PA ẹ̀ wá, bóyá wọ́n lè rí wa kankan mọ́ discharge wa just like that. Bí wọ́n ṣe ń lọ, ó ti pẹ́ nìkan nu wọn pé bàbá yẹn, ẹ jẹ́ kán wọlé, òun máa dá wọn lóhùn fúnra lára òun, kí wọ́n bá lè ní sùúrù kóun parí meeting tóun ṣe pẹ̀lú àwọn èèyàn kan lọ́wọ́. A dẹ̀ wọlé sí reception kíní wọn, a jókòó síbẹ̀. Òjò tá à ń wí yìí ní ọjọ́ Tuesday, ó ní agbára ní ìlú Ìbàdàn ní àkókò yẹn. Meeting wọn, mi lè sọ iye hours tó fẹ́ gbà wọ́n. Gbà tí mi dẹ̀ ṣe rédíò program, tí kì í dẹ̀ ṣe pé mo wá famous pé dandan kí n rí i, mo ní kán bá mi pe PA. Wọ́n dẹ̀ gbé kínní phone camera wọn wá. A dẹ̀ jọ sọ̀rọ̀, a kí wọn, a ṣàlàyé pé òun báyìí là bá wa, kán jọ kán má gbọ́ gbogbo ọ̀rọ̀ bínú. Yorùbá ni Adémọ́lá Amúsàn, Yorùbá ni Hamzat Oríyọmí, ìjà ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ọ̀rọ̀ wọn ò papọ̀ mọ́ra wọn rárá. Ẹni bá dé ọ̀dọ̀ wọn, kò tiẹ̀ papọ̀ mọ́ra wọn. Ibì kan tó fẹ́ gbàjọra wọn ni wípé ó ń ran aláìní lọ́wọ́, Adémọ́lá Amúsàn náà ran aláìní lọ́wọ́, ṣùgbọ́n iṣẹ́ tí ń bẹ ní ọwọ́ Hamzat Oríyọmí ọkọjá akọ́ráyè àbòsí àbírìkísí.
Tí ọ̀pọ̀lọpọ̀ ń fa allegation kan. Ohun tẹ́ ẹ̀ ń sọ ni wípé ó yẹ kó gbé Pásítọ̀ Adémọ́lá Amúsàn wá sórí Àgídìgbò, kó wá gbẹnu sí mic gẹ́gẹ́ bí àṣà yín. Ẹ mọ́ gbàgbé o, Hamzat Oríyọmí Ọ̀kànní jáde nígboro, kó kàn gbọ́rọ̀ kan, bóyá ó lẹ́sẹ̀ lé àbẹ́ lẹ́sẹ̀ lẹ́, kó wá ní ẹ máa bọ̀, ẹ wá gbẹnu sí mic. Gbogbo ẹ̀ ló ní protocol. Tó bá débẹ̀, ẹ lọ wo gbogbo àwọn kan tó ti ṣe látẹ̀yìn. Wọ́n rí Muyideen ní ọjà Bódìjà, ó dẹmọ ọgbà bọ́ lórí àtòṣùkà nínú ibi tí wọ́n ti ń ta àbájẹ́bí yẹn. Ẹ̀rí pẹ́ẹ́nì kan fi ń pa pé alábọ́ ń bí náà o, tẹ́ bá fẹ́ wá gbàrú. Ó ní kán gbàgbé yẹn, ìyẹn ti kọjá, ọ̀rọ̀ àná nìyẹn. Ẹ̀jẹ̀ àtúmú mi sọ. Muyideen ní ọ̀gbàrú, kò rúṣù, kò rẹwà, kò rú anything, but àwọn tó rí níbẹ̀, wọ́n wò wípé ìsọnù ńlá rè fún Àgbàlá Gabriel. Bẹ́ẹ̀ bá ń tẹ̀lé program yẹn bọ̀, wọ́n wá gbé sí kẹ̀kẹ́ kọ́ká lọ sí Àgídìgbò. Sẹ́ẹ̀mọ̀ pọ́lọ́n ló yọ àwọn tó gbé Muyideen sí kẹ̀kẹ́? Ariwo tí Muyideen palẹ̀ wọn lórí pé gbọ́mọgbọ́mọ ti gbé wọn o, gbọ́mọgbọ́mọ ni wọ́n o. Obìnrin bóyá ẹni tó close ìyá lọ́jà Bódìjà yẹn, òun ló gbé. Láì jẹ́ bẹ́ẹ̀, tó bá sọ ọkùnrin tí wọ́n bá débì kan, ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n lè lu àwọn yẹn pa lórí ọ̀rọ̀ Muyideen? Nígbà tí wọ́n fi ojú kan Hamzat Oríyọmí máa bọ̀ nulẹ̀ lágídìgbò, ó ní rárá, nǹkan kan náà ní ẹ̀yin àti Àgbàlá Gabriel, òun ò lè wọlé sọ́dọ̀ yín. From there, ebi ẹni yẹn ṣe busy tó bá ń follow gbogbo kínní yẹn, ó dẹ̀ kó mọ́tò méjì mẹ́ta sọ́nà, wọ́n gbé sínú mọ́tò, wọ́n dẹ̀ wá sí Àgbàlá Gabriel. Ọ̀nà jìn díẹ̀ síra wọn. Tí ẹ̀ bá wá lè fi iṣẹ́ ẹ̀fọ́ náà sílẹ̀ pé kó má bàjẹ́ fún ẹnì kejì òun tó jẹ́ pásítọ̀, tá a bá wá ń dárú ẹni bẹ́ẹ̀ lẹ́bi, yóò kù díẹ̀ káàtó. Tó bá jẹ́ yín lẹ mú ẹjọ́ yẹn lọ nísìnyí pé Hamzat o, nǹkan báyìí ìyà jẹ Àgbàlá Gabriel o, bá ní invite Pastor Adémọ́lá kó wá gbẹnu sí mic, ẹ dùn ó tán, á mọ̀ pé ẹ̀yin lẹ mẹ́jọ lọ. Ẹ ti rojú ẹnu yín, á ti gbọ́ ẹni tẹ́ ẹ mú wá máa rojú ẹnu rẹ̀. Ẹni tẹ́ ẹ wá fẹ́ kó gbẹnu sí mic, wọ́n á lè pè é. Ṣùgbọ́n ẹni torí pé wọ́n jọ̀rẹ́ wọ́n, ojó lówó, ojó lórúkọ, bẹ́ẹ̀ kọ́ ni protocol wọn. Kò sẹ́ni tí Hamzat Oríyọmí ò lè gbé kó wá gbẹnu sí mic tó bá tẹ̀lé bí ọ̀nà ṣe yẹ kó rìn. Kì í ṣe wípé Muyideen lọ fẹjọ́ sùn. God bless you. Mi ò mọ ohun tó sọ nínú ọ́díò yẹn, ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ẹ má dá ẹ̀bi fún Hamzat Oríyọmí. No matter tó wù kó lè sọ nínú ìrìn àjò yẹn, ẹ má dá lẹ́bi. Ọ̀pọ̀ sọ wípé wọ́n á mú Àgbàlá Gabriel kó wá sọ̀rọ̀. Ọ̀pọ̀ sọ kó sọ àwọn nǹkan kankan kó ń lara Àgbàlá Gabriel ni. Ọ̀pọ̀ sọ kó ń ló wà ní ọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbàgbé gbogbo ọ̀tẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ tí mo jábọ̀ fún ẹ̀yìn tí ò bá ti tẹ́rùn ibẹ̀, ọ̀dọ̀ wọn sí sílẹ̀ gbayawo. Ní kúkúrú, lẹ́yìn tá record ń bẹ̀ tán everything, inú òjò yẹn, umbrella náà fi gbé mi jáde padà sínú mọ́tò torí mo fẹ́ padà sí Èkó. At the end, pẹ̀lú àwọn nǹkan tá a tún lọ àkọjá nígboro, a lè padà sékòó mọ́ pàpẹ́ àfẹ́ fi alẹ́ rìn la fi sùn di àná Wednesday. Kò sí nǹkan kan tí mo lọ ṣe ń bàdàn tí mo fi lè ro ọjọ́ 3, 72 hours, bí kò ṣe nítorí àlàáfíà láàrin Àgbàlá Gabriel, Muyideen Chaja, Hamzat Oríyọmí àti gbogbo àwa olólùfẹ́ wọn. Mi ní ẹni ọ̀dà iṣu tí mo lọ mú nìbàdàn. Ìbàdàn ìlú mi ni. God bless you. Now, Ìbàdàn ìlú mi ni.
Tí n bá ní nǹkan ṣe ń bẹ̀, máa lọ. But lílọ èyí tí mo lọ yìí, mi ò ní nǹkan kan tí mo lọ ṣe rárá àti rárá, ṣùgbọ́n fún àlàáfíà. Èmi wá fẹ́ kí gbogbo èèyàn tó ní nínú láti máa jẹ́ kí ọ̀rọ̀ yìí máa tún tàn kálẹ̀. Ro tọjọ́ orí mi, ro ti wàhálà mi, ro towó epo mọ́tò mi, ro ti stress mi, ẹ jẹ́ kó tán o. Ẹ̀yin tí ẹ jẹ́ ti Àgbàlá Gabriel, tẹ́ jẹ́ fans ẹ̀, ẹ má máa wo Oríyọmí bí ọ̀tá. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ti Oríyọmí, ẹ má wo Àgbàlá Gabriel bí ọ̀tá. Ẹ̀yin tí ẹ jẹ́ ti Muyideen, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má wo Àgbàlá Gabriel bí ọ̀tá Muyideen tàbí Oríyọmí. Àwọn méjèèjì yìí, Oríyọmí pẹ̀lú Àgbàlá Gabriel, wọ́n jìnnà sí Muyideen gan, nítòye, nítọ́lá, nítọpọlọ, nítipò, ní ti gbogbo ẹ̀. Now, bí ọ̀rọ̀ Muyideen ẹyọ kan ṣo bá mi gbogbo ìlú, irú Muyideen tó wà ní àgbáyé sì lé ní 1,000. Ó tó 1,000. Now, ẹ jẹ́ ń kálukú máa múra sílẹ̀ nígbà tí ìlú tún máa mì. Yóò dára fún wa. Ẹni tó lòun ń ṣe fans anyone, which means ò kí ń ṣe fans tèmi náà. Now, tẹ́ bá jẹ́ fans òtítọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹ wádìí ohun gbogbo dájú, kẹ́ wá di ètí sí òtítọ́ àti òdodo mú. Mo fi Ọlọ́run ọba bẹ̀yìn. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló máa ń kọ́ sẹ́lòmíì. Ẹ wádìí ohun gbogbo dájú, ká má forí àgbò méjì mú mi ní kòtò. Mo ní ọ̀pọ̀lọpọ̀ fídíò, fọ́tò ní n bá kó wá, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé a sọ̀rọ̀ lánàá, à ń pìtì àwọn tó fowó iyebíye wọ mọ́tò, wọ plane lọ sí Mẹ́kà, kí mùsùlùmí dẹ̀ jáde kọ́dẹ̀ máa bully mi. Ṣé mọ̀ wípé mi ò mọ ibi tí ọ̀pọ̀lọpọ̀ kó ọpọlọ rẹ̀ sí, pé ká imagine bí ìlú ṣe le tó, owó ribiribi ní mùsùlùmí fi wọ plane lọ sí Mẹ́kà, ṣé kò ní kan Kìrìsìtẹ́nì náà ni láti lọ sí Jerusalem? Mo wá ní kẹ́ ẹ jẹ́ ká wá láàfíà lú kó lè dára fún wa. Ẹ má jẹ́ ń fi àkókò wa ṣòfò, torí bí wọ́n ṣe ní nǹkan ṣe lèmi náà ní nǹkan ṣe. Tó bá wojú mi, stress kúnbẹ̀. Mo dé lánàá yẹn, ẹni bá ń wo program mi, ẹ mọ̀ pé ìṣòro tún wà lánàá tí mo tún ṣe. That's why mo fi program yìí sí 6 o'clock kí n lè sùn dáadáa. Ẹ ṣe Abaf John, yóò dára fún wa, kí n lè bá aráyè sùn dáadáa, because ẹ jẹ́ akọ̀wé lára ẹyẹ ẹ̀gún wọn ní ta ló rán níṣẹ́ tó fi para rẹ̀ nítorí ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà. Oore ni gbọ́dọ̀ ṣe, ó padà dibi. Oore tá a ṣe tó máa dibi, ẹ ò ní bá wọn ṣe. Àdúrà yìí, mo wá fẹ́ kó bá mi type àmì, kó dẹ̀ pín dáadáa. Bó ṣe ṣẹlẹ̀ sórí Yọmí, tó ṣẹlẹ̀ sí Pásítọ̀ Àgbàlá Gabriel, tó ṣẹlẹ̀ sí Muyideen Chaja, tí ayé ń kébò sí lé wọn lórí, búburú ò ní ṣẹlẹ̀ sí ọ, ìdààmú ò ní ṣẹlẹ̀ sí ọ. Ohun tí ayé ò fi máa lọ comment rádaràda nípa ìwọ àtẹbí ẹ, tó fi di ẹni tí wọ́n ń lé sọ́jà lórí media ní ibi, kò ní ṣẹlẹ̀ sí ọ. Bẹ́ẹ̀ sí ń type àmì yẹn ni ẹ bá mi pín. Wo, èmi ò lówó tí mo lè fún ẹ, fàdákà àti wúrà mi ò ní, ṣùgbọ́n tí mo ní náà ní orúkọ Ọlọ́run alààyè, orúkọ Jésù Kristi, òun náà ni mò ń release fún ẹ yìí. Ayé máa ń wá ìṣubú ọmọ ológo, mo sì mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ọmọ ológo nìyí. Ntáyé máa fẹ́ fi gbé ẹ ṣubú, tí wọ́n fi lé ẹ sọ́jà bí iṣu, tí kálukú ọmọ pàtẹ́lẹ́ ọ lórí, Tí wọ́n máa gbé oríṣiríṣi picture ẹ wá, tí wọ́n máa comment lóríṣiríṣi, kò ní ṣẹlẹ̀ sí ẹ in the mighty name of Jesus Christ. Ayé èrè á rojú. Tí n bá ń rí ẹ lórí media, ò ń ṣèyàwó tàbí ṣèyàwó fọmọ, ò ń travel out, ò ń ra mọ́tò, ò ń kọ́lé, ò ń ṣe nǹkan rí ni. Ayé ò ní fẹnu àbùkù kọ́, wọn ò ní fẹnu bà tiẹ̀ jẹ́. Ẹnu burúkú ni ayé fi máa ń tú ayé ẹ̀dá. Wọ́n á tú àṣírí èèyàn pẹ̀lú ẹnu. Ẹnu ìní agbára gan. Yorùbá wípé ẹnu táyé fi pe Adégún, wọ́n tó fi pe Adé Ògún. Lórúkọ Ọlọ́run alààyè, ayé ọ̀fẹ́nu tún ọ ṣe, wọn ní fẹnu bà ọ́ jẹ́ lórúkọ Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ sí ń type àmì yẹn, bó ṣe máa rí nìyẹn o. Ọkàn rẹ̀ ó balẹ̀, ó ga, ó sì ní wálẹ̀. Ẹni tó sọ pé bó ṣe ga tó ló ṣe wálẹ̀, ah, lórúkọ Ọlọ́run alààyè, Ọlọ́run máa dójú tì í. Ẹni tó ń retí ọjọ́ yẹ̀yẹ́ rẹ, tó fẹ́ sọjọ́ ayẹyẹ di ọjọ́ yẹ̀yẹ́ mẹ́ ẹ lọ́wọ́, Ọlọ́run máa gba agbára lọ́wọ́ rẹ̀. Tinútinú mi, tọkàntọkàn mi ni mo fi ń ṣàdúrà fún yín. Bí mo ṣe fẹ́ kórí fún yín, á rí bẹ́ẹ̀ fẹ́mi náà. Ò ní rógun dààmú o. Ogun ẹjọ́, ọ̀rọ̀ ẹ̀wọ̀n, wàhálà tí dé bẹ́ẹ̀ dá tí wọ́n sọ pé ìṣòlọ́dọ̀ Oríyọmí lọ gbẹ́nu sí mike, kò ní ṣẹlẹ̀ sí ẹ in the mighty name of Jesus Christ. Ẹ lọ wà lálàáfíà, ẹ rí ṣe, ẹ rí ná, ẹ rí lò. Ìlú yìí ò tí ì yé ẹnìkankan, kò yé ọlọ́gbọ́n, kò yé òmùgọ̀, kò yé mùsùlùmí, bẹ́ẹ̀ ni kò yé Kìrìsìtẹ́nì ibi tó ń lọ bò tí ó yé Ọlọ́run. Nígbà tí ìlú yìí máa rójú, ò ní wà nínú sàárè. Tọmọtọmọ, tọkọtọkọ, àtèmi náà, àní wà nínú sàárè. Nígbà tó máa dáa fún Nàìjíríà, àní tọrọ jẹ, àní wà lẹ́wọ̀n, ọkàn wa ó balẹ̀. Bó ṣe máa rí nìyẹn. Mo ń gbàdúrà yẹn tinútinú, tọkàntọkàn. Mo ń fi ìfàmìíràn mi gbàdúrà bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wá. Gbogbo ẹ̀yin wọ̀nyí, ọwọ́ yín ó tó ẹnu, ọwọ́ yín ó tó ẹnu, ọwọ́ yín ó tó ẹnu. Ọmọ yín ò ní dọmọ ọlọ́mọ, ọkọ yín ò ní dọkọ lọ́kọ, aya yín ò ní daya aláya. Gbogbo tẹ fàárọ̀ àtọ̀sán kójọ, ẹ nílùú nígbàjọ lọ́jọ́ alẹ́ kò wá tán di ẹbí. Ẹ lọ ta gbogbo property ẹ, ẹ lọ fi ṣẹjọ́, kò ní jẹ́ ìpín yín in the mighty name of Jesus Christ. Àìsàn táyé máa tani lọ́fà rẹ̀ tí kì í lójútùú, téèyàn máa sáré káàkiri ilé aláwo, ilé oníṣègùn, ilé wòlíì, ilé àfà, àìsàn yìí ò ní bá ẹ, ayé ò ní ta ẹ lọ́fà. Iṣẹ́ tó ń ṣe kò ní dojú ìjà kọ ẹ, ọkàn rẹ̀ ó dẹ̀ balẹ̀, owó ò ní sá fún ẹ o. Ìjà tó wà láàrin ìwọ àtowó, Ọlọ́run parí ẹ̀ lónìí, Ọlọ́run parí ẹ̀ lónìí. Bẹ́ẹ̀ ṣe ń wá àlàáfíà yẹn, tí èmi náà ń wá àlàáfíà, àlàáfíà máa jẹ́ tiwa. Àwọn àìsàn kan wà, adákẹ́jẹ́ pani, ọmọ ń wà nú ayé èèyàn, èèyàn ń mọ̀ wọn á lọ́kàn sùn kò jí mọ́ ni. Irú àìsàn bẹ́ẹ̀ lára rẹ̀, bàbá mi fi iná gbé e jáde, bàbá mi fi iná gbé e jáde. Àwọn àìsàn adákẹ́jẹ́ pani, mo ti rí yín, Alàgbà Gbádébọ̀, God bless you. Àìsàn adákẹ́jẹ́ pani, lórúkọ Jésù, Ọlọ́run lè jáde nínú ayé ẹ̀, ọkàn rẹ̀ ó dẹ̀ balẹ̀. Bó ṣe máa rí nìyẹn o, ó rí bẹ́ẹ̀, kò yí padà. Wọnú ògo lọ. Nígbà tó bá máa pè mí, wàá pè mí fún testimony ayọ̀. Àdúrà tí mo gbà fún ọ̀rọ̀ lẹ́yìn, ó máa lapa nínú ayé ẹ, tóró mi ò ní balẹ̀ kó mọ̀ nípa àṣẹ Ọlọ́run Olódùmarè ni. Ó máa lapa sí rere nínú ayé rẹ. Nítorí tí ń lé látọjọ́ ètò ìbá yẹn à pẹ̀lú ìrọ̀rùn, nítorí lé tó bá a wá bá ẹ nílé pẹ̀lú ìrọ̀rùn, a wá bá ẹ níbi iṣẹ́ pẹ̀lú ìrọ̀rùn. Ó ní fìnira ṣoǹkó mọ́ nínú ayé rẹ. Ìgbé ayé ọmọ ẹ tí ń bọ̀ lọ́kàn jẹ́ yìí, lórúkọ Jésù, ọ̀run yí padà. Ìgbé ayé ọkọ ẹ tí ò tẹ́ Ọlọ́run, ìgbé ayé ìyàwó ẹ tí ò tẹ́ Ọlọ́run, tó fẹ́ sọ ẹ́ dalágbèrè káàkiri ìgboro, Ọlọ́run yí padà lónìí. Lọ rí ògolo, lọ rà àánú gbà. Bó ṣe máa rí nìyẹn o, orí bẹ́ẹ̀, kò yí padà. Tí tààtù máa fi pàdé, kẹwàá lálàáfíà. Orúkọ mi ó náà ní Reverend Dr. Eso Oyelami Takuti Jésù. Ẹ jọ̀ọ́, yóò dára fún yín. Ó lè chat mi pẹ̀lú WhatsApp, mo lè má dẹ́ lóhùn tó bá pè mí, torí mo lákòókò tó yẹ kémi náà sinmi. Tẹ́lómi bá dẹ̀ tẹnu bẹjọ́, ó máa lágbára. Bẹ́ẹ̀ bá dẹ̀ lè fowó ràn mí lọ́wọ́, ẹ̀ má fẹjọ́ ràn mí lọ́wọ́. Tó bá níṣòro kan, màá gbàdúrà fún ẹ. Bó bá dẹ̀ fẹ́ fún mi lówó, ìwọ sábà mi sọ̀rọ̀, béèrè account number mi, màá fún ẹ. Orí mi ò kọ owó, mi ò ń gbowó lórí Facebook, mi gbowó lórí TikTok, mi gbowó lórí media kankan o. Gbogbo ohun tí mò ń ṣe fógo Ọlọ́run ni o. Bọ́lọ́ba wa rán ẹ sí mi láti ràn èmi náà lọ́wọ́, you are welcome. Yóò dára fún wa. Nọ́mbà mi tó lè fi WhatsApp message mi, ó lè send the voice note, ó dẹ̀ lè type message: 08035.
65 0643 tàbí 08059585750. Gbọ́ lẹ́ẹ̀kan sí i, o lè record ẹ̀, o lè sáré kọ́lẹ̀ bó bá ní ìdí àdúrà. Mò ń torí èèyàn lọ sórí òkè lọ́fẹ̀ẹ́, mò ń gbàdúrà gbàwẹ̀, mò ń ṣèṣe mọ́ nítorí èèyàn lọ́fẹ̀ẹ́, torí mo gbà pé tó bá ti dáa fún igi, ó dáa fún ẹyẹ. Tó bá dáa fún ẹ, mo mọ̀ pààrọ̀ àwa náà lábẹ́ àkóso bí ṣé wù kó lè rí. Ọjọ́ kan bẹ tí wọn náà rántí pé lágbájá ìgbàdúrà fún mi. Gbọ́ lẹ́ẹ̀kan sí: 08035650643. Èkejì, 08059585750. Yóò dára fún wa o, á wà lálàáfíà. Má pè mí ọmọ mi ì jẹun, ọmọ mi ì ṣe kinní kan, ìgbà bàbá sásùn. Àwọn tó wà láyìíká mi tí Ọlọ́run ń bọ́ tí kì í ṣe mi, ọ̀kẹ́ àìmọye ni o. Mi lè sọ pé èèyàn mẹ́ta, mẹ́rin, márùn, 10, àwọn tó mọ̀ mí mọ̀ o. Nítorí náà, bí a bá lè dá sọ fún sọ́ọ̀lì àbọ̀bùn, àtún lè gbà tọrùn rẹ̀. Yóò dára fún yín o, ẹ wà lálàáfíà. Jésù Olúwa wa. Ẹ ṣeun o,